Ta ló gbẹ̀mí lé lónìí? Ta ló fẹ̀yìntì? Bẹ́ẹ̀ rẹ ni àbíyàwó àbẹ́gbọ̀n nínú ọmọ ìyá. Ṣe é mọ̀ pé pàápàá jùlọ láàrin àwa àtàpátá dìde, ẹlòmíà máa fọlọ́ntì àti ọ̀fẹ̀mí ara rẹ̀ lélẹ̀. Ọ̀pọ̀ nù àwọn ọmọ tí ń ṣe yahoo yẹn, wọ́n rò pin náà ni ọ̀ka wọn mọ́kànnà, wọ́n kan ògiri kú. Kí láǹfààní àwọn bàbá tó bí bàbá àwọn? Ìyà ló jẹ lókè èèpẹ̀. Ó fi bàbá àwọn lẹ̀ nú ìyà, bàbá àwọn náà pa àwọn náà dàálẹ̀ bíi mẹ́fà. Ó tún bá kí jẹnẹrétọ̀ sàn àwọn yìí kó tún bá yà lọ náà ní ìyọba fẹ̀mí rẹ̀ lélẹ̀. Bóun bá kú hàn ẹbí wọn mọ̀ rówó yòókù lò. Kábíyèsí Olódùmarè, aya máa fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fọ́kọ, ọkọ a sì máa fẹ̀mí rẹ̀ lélẹ̀ fáyà. Gbajúgbajà olórin súfèé ń tàkà kan ń ò ní dákọ̀ ẹ̀. Lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ó ní ṣòro, wọ́n á gbèdé ìlú èbó níbi tí ó ti sọ operation. Wọ́n ní yóò ní di kidney. Lélẹ́yìí Olódùmarè, bí ó bá ra kidney níbi tí ó ti rà, yóò máa mú bíi 30 million, torí àwọn ìlú tí wọ́n fálù nǹkan ẹ̀yà ara púpọ̀ ni. Ẹ bá ti ń gbọ́ bí oní kidney oní 7 million, 4 million, àwọn black market inú tó yẹ pé bí wọ́n bá yọ sí yàn lágan, ó tún lè fa ìsàn míì tó yẹ pé bóyá ẹni tó bọ́ tó ń bọ́ òun tó ń jà tó fẹ́ kú tí wọ́n fi yọ lára rẹ̀, àní kọ́ ságbà kidney ọ̀padà lù rẹ̀. Àwọn ìlú tí wọ́n fálù nǹkan, bí ó bá gba kidney ńbẹ̀, yọ mọ̀ ní 20 to 30 million. Wọ́n wá wò kí wọ́n wọlé, wọn ò sì fẹ́ pé Nàìjíríà, ẹ dákun, ẹ gbà wá. Ọba owó tó wà lọ́wọ́ wọn, wọ́n gbé dọ́sibítù. Ìyàwó òkè owó lẹ̀, ó ní daddy wa ń fún yín. Ẹyọ kan lèèyàn méjì ni ẹyọ kan lọ́pọ̀lọpọ̀ máa ń lò. Àìmọye ni tí ẹyọ kan rẹ̀ ti pack off, ṣùgbọ́n Ọlọ́run tóbi lọ́ba sì pack off. Òǹtọ̀ wọn wà sáré bí ọjọ́ 2, ọjọ́ 3 lọ síbítù. Wọn lè pò ní malaria ọ̀rẹ́, wọ́n bá gún lábẹ́rẹ́, wọn ó fomi sí i láàní, ọba dìde gá, ó ti sí ṣọ́ọ̀pù sí kejì nu, èkejì ni ọmọ gbéṣẹ́ lọ́dọọjọ́ òkú ẹ̀ tẹ́ẹ̀sì ní mọ̀ nǹkan kan. Àdìgún ajókòó tèké mọ́sálásí, ọba mi tó ga, ọlá rẹ̀ ga tẹ̀gàn lóko. Àwọn ló fún ọkọ rẹ̀ ní kídìnì, ìyàwó yìí, ọkọ rẹ̀ yè. Mélòó ìyàwó tí ń gbọ́ mi lálẹ́, tọkọtaya tí ń gbọ́ mi lálẹ́, kọjú sí ìyàwó rẹ̀ pé só lè fún mi kídìnì rẹ̀? Ìyá àjẹsà lọ́kọ́kọ́ kọ́kọ́ rẹ̀ ò tó náwó sí. Àwọn eléyìí jájú, daddy wa, só lè fún mi kídìnì rẹ̀? Ìjàmbá ò ní sẹ́nì kọ̀ọ̀kan nù wa, à ń fọ̀rọ̀ wérọ̀ ni. Ẹ wo ìyàwó àtọkọ tí ń gbọ́ wa lálẹ́ yìí, níbo ló lè dúró fọ́kọ rẹ̀? Ẹnìkan lọ gbé nílé àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Business epo làwọn eléyìí làwọn ń ṣe o. Ọ̀sẹ̀ tó dọ́dọ̀ wọn lọ́mọ̀ wípé business epo nìkan kọ́ ò, wọ́n tún ń ṣe nǹkan. Business tí wọ́n sì kọ́kọ́ lọ ṣe láyé, àwọn máa lọ gba mọ́tò ọkọ̀ epo, ọkọ̀ tírélà tepo wà ń bẹ̀, wọ́n jagbà, wọ́n expert lórí ẹ̀, wọ́n sì dorí ẹ̀kọ́ bí wọ́n ti tà á. Ẹ̀ń tí wọ́n sọ pé àwọn ń ṣe, tí wọ́n bá wálé ọdún, tí wọ́n bá wálé, tí wọ́n bá ń náwó bí olónìí, iṣẹ́ kínlẹ̀ wá ń ṣe? Ibi elépo la wà lẹ́kọ̀ọ́. Ó sì rí fọ́tò wọn tí ń rí tírélà gbogbo ẹ̀, ó sì mọ́kọ̀ wà mọ́ ọ bọ́ jọ́tọ́ kọ́kọ́ lọ bá wọn ní á bẹ̀rẹ̀ business. Níbi tí àwọn tá a wí yìí dájú dé, wọn èkówó wọn lọ bá inú ilé wọn ń kówó pamọ́ sí, orí àjà lówó wà. Wọ́n bá lọ lílọ tí ó tẹ̀lé wọn forosan, wọn gba mọ́tò lọ́nà Ṣàgámù. Iṣẹ́ epo báyìí ni ẹ pẹ́ ẹ̀ máa ń nà ban à ní àbí káwọn pa ọ́ dànù ni. Ó ti mọ, ó ti mọ̀ jẹ́, ó ti mọ̀ jẹ́ o. Forosan ẹjọ́ tí wọ́n kọ́kọ́ bá wọn lọ pa ní wọ́n bá fún 100,000, ẹni tó ti rún lé rún lé 100,000. Àwọn mẹ́ta ní rent flat, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì jọ ń gbé, wọn ò níyàwó, wọn ò ní girlfriend. Lọ́wọ́ ní ẹ dákun, ẹ bá ń kówó yìí sí báńkì kó wọ́n mọ̀ mọ̀ nánà àwọn ìkówó báńkì o, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ báńkì. Àwọn ọba mú lọ ẹ̀yìn kùlé, kíní dustbin tí ń dalẹ̀ sí, eke dustbin tí ń dalẹ̀ sí wọn, wọ́n bá gbé sókè lẹ́yìn kùlé, wọ́n bá fa kíní ń báyìí harararara, bá gbà kò tí jáde, pàǹsì gbogbo ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀, owó kún bẹ̀, ìbọn ìléwọ́ náà wà ń bẹ̀ méjì àtọ́ta àbọ̀n báńkì àwọn nù. Ìwọ náà sọ ọ́ bẹ̀, èló ni sọ̀ọ́ká só pé 100,000 ní sí o, torí ẹnìkankan èdè bíi o. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n lọ, ọwọ́ pálábá ségi, Lọ́nà Sango Ọ̀tà. Bíi pé wọ́n ti ń wá wọn tẹ́lẹ̀. Ẹ̀ tí wọ́n gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀ tí wọ́n jálẹ̀ bó ń lọ́pọ̀ ọlọ́pàá níbi ẹ̀ẹ́pù ẹ̀ ni. Wọ́n já dráìfà àtọmọṣẹ́ rẹ̀ lẹ̀. Wọ́n bá lọ mú wọn. Ibi ọlọ́pàá ti dá wọn dó wájú. Ọ̀rẹ́ wa tó jẹ́ pé ará bíi òun ṣẹ̀ṣẹ̀ dé. Bí ọlọ́pàá ṣe ń dá wọn dúró tí wọ́n páàkì báyìí. Àwọn ń ṣe bíi pé wọ́n fẹ́ páàkì. Ọba sílẹ̀kùn lọ́ba bọ́ọ̀lẹ̀. Bí wọ́n ṣe gbá mọ́tò nánu yáá. Àwọn ọlọ́pàá kan ń lé mọ́tò lọ. Àwọn kan ń fẹsẹ̀ lé òun. Nígbà wọ́n déwájú lọ́hùn, wọ́n bọ́ọ̀lẹ̀ lọ́kọ̀ọ̀kan. Parapapa parapapa. Ọlọ́run ṣàyọ ọwọ́ ọ̀tẹ́. Wọ́n bá ń fi fóònù kọ̀nẹ́ẹ̀tì ara wọn. Níbo lọ wà? Àwọn tó ibi báyìí ló ń já sí o. Afárá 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 afárá. Múrí ńkọ́? Òun ò rí o. Fóònù rẹ̀ ọ̀lọ́mọ́ ẹ mọ̀ pé nọ́mbà rẹ̀ mọ́ ẹ mọ̀ pé nọ́mbà rẹ̀ mọ́ o. Èyí tí ń pè yẹn ni kọ́ wá bá ń lóòtẹ́ẹ̀lì. Wọ́n ti lọ gbọ́ òtẹ́ẹ̀lì síbì kan. Ọlọ́ọ̀bà lóòtẹ́. Wọ́n wá ní kí wọ́n ẹnìkan kọ́ mọ̀ báwọn tíráàkì nọ́mbà múrí. Àwọn náà lẹ́ni tí ń bá wọn tíráàkì nọ́mbà. Wọ́n rí wípé dèédé àdúgbò bíi tí nọ́mbà múrí wà ní police station bẹ̀. Aláwẹ̀ ti bọ́wọ́ nọ́mbà òun sì lọ. Òun ni wípé nígbà ó dó òtẹ́ẹ̀lì, wọ́n wá ràn wípé kó lọ ilé, kó lọ kó àwọn nǹkan báyìí, gbogbo àwọn góòdì, bàtà, nǹkan kan àtàwọn owó. Bó ṣe lọ ibi wọ́n ń kówó sí, òun kàn gbé àpótí òun, ọkàn gbé kọ̀ǹpìlìtì ni. Ọba kó bàtà bíi méjì inú ẹ̀, ọba gbé, ọba kó gbogbo góòlù ẹ̀ àtàgò ẹ̀. Pípè tí ọmọ pè padà báyìí ń gbáriwo gàdàgàdàgàdàgàdà. Ó sọ fún wọn pé mo ti níbo ni ẹ bó mo ti ń bọ̀ o. Ó bẹ̀rẹ̀ sí ní gbáriwo ee ee ah. Ọmọ pé nǹkan ti ṣẹlẹ̀. Owó ní jaburata nù àpótí, góòdì ní aago ní. Kò sí ṣíṣe kò sáì ṣe, ọ̀nà ró ọ̀nà ọ̀nà rẹ̀ ró, ó dìbàdàn padà. Ṣe dé lọ sọ fún ìyàwó. Òjò pé eégún òde ọ̀dà. Ọ̀sáré rán ìyàwó rẹ̀ ní kéńgbé àti búrẹ́dì. Kó tó dé ó ti gòkè àjà ńlé wọn. Ó lọ gbé bọ́ọ̀sì sókè àjà. Ó offload gbogbo tí ń bẹ nínú bọ́ọ̀sì. Ó kó sínú báàgì míì. Ó gbé lọ òkè àjà. Ó wá kó bàtà àti bí aago bàtà méjì àti mọ́ léwọ̀ nǹkan kan, ó ti kóyún sókè àjà. Ìyàwó dé, ọ̀rọ̀ akéǹgbèdé bò ní kílẹ̀ mú bọ̀. Sáré wípé ara ọkọ òun ò balẹ̀. Ẹni ń wojú fóònù ẹ̀ lẹ́ẹ̀mẹ́. Ń bọ̀ ya lọ́gbọ́. Gánanana gánanana ó di nọ́mbà ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀ ló ń bọ̀ lọ wà. Òun wà nílé. Ọ wà nílé. Ilé tí àwọn ọlọ́pàá gbọ́pọ̀ wà nílé. Wọ́n trace lọ ilé ibi tí wọ́n ń gbé tẹ́lẹ̀. Bẹ̀rẹ̀ sí lọ sáàsì gbogbo náà lé. Wọn ò bẹ́ yẹn lé mọ́ o. Bá sọ wọ́n bá gbogbo nǹkan. Àṣẹlẹ̀ ibi tó ń pọ̀ òun wà nílé rẹ̀ ń bàdàn. Lórí fóònù ẹ̀ ó sáré wípé tòrutòru ni wọ́n ń pè lítírèsì. Ìlítírèsì onílítírètì kò mọ̀ pé wọ́n mọ̀ ọ́n tíráàkì fóònù. Kò yọ sim card, kò yọ kan. Ó sáfi fóònù lẹ̀ náà ni. Ngbà ń bá dá wọn lóhùn, ngbà ń bá dá wọn lóhùn mọ́ bí wọ́n wàá gbé mi tipátipá. Fóònù ríǹgì ríǹgì. Òdìjọ́ kẹta ni wọ́n mú bí ìgbà tí wọ́n bá mẹ́kúnú. Wọ́n mú bí ìgbà wọ́n mẹ́kúnú kóló. Ó sì ti kọ́ gbogbo bí owó wà àti bí tí nǹkan ìṣúra wà. Ọkọ̀ ó gbé tẹlifíṣàn lé mọ́lẹ̀. Ọkọ̀ sínú ìwé, ó gbé tẹlifíṣàn lé mọ́lẹ̀. Mo ti ń mú un déléwé ìran lábẹ́òkúta láti lọ jọ àwọn yòókù rẹ̀. Ọba ní kí wọ́n jò ń báyàwó òun sọ̀rọ̀. Wọ́n ti mú òun o, òun wà ní báyìí báyìí, òun wà léléwé ìran. Wọ́n sọ fún ìyàwó rẹ̀ pé wo abẹ́ tẹlifíṣàn, ó rí ìwé kan bẹ̀. Wà abẹ́ tẹlifíṣàn, ó rí ìwé kan bẹ̀. Ibẹ̀ ló ń fi driving license òun sí o. Ọ̀bọ̀n ń tọ́jú ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yí àwọn ọlọ́pàá. Gbígbé tẹlifíṣàn òkè tíyàwó gbé tẹlifíṣàn òkè, ó rí ibi tó kọ gbogbo ọ̀rọ̀ sí inú báàgì tí ń bẹ lókè àjà. Nǹkan báyìí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ìbọn àléwọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, iye báyìí lówó tó wà ń bẹ́ẹ̀ o, owó báyìí báyìí báyìí, èmi nìkan kí mo ní o, àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta lájọ ní o. Gbé kúò ńlé, gbé kúò ńlé, kó lọ wábì kan gbé sí. Ó mú owó lára rẹ̀, kó bá wa gba lọ́ọ̀yà, wàá bá wa lélẹ́wé rẹ̀. Mẹ́wàá ṣẹlẹ̀. Èyí jó àgbá nǹkan gbé nǹkan hánu.
Pátápátá o.
Yá, èyí tí mo fẹ́ ká béèrè lálẹ́ yìí, ẹ ní bínú o. Ǹjọ́ dá láàrin lọ́kọ-láya kó jẹ́ kí ọkọ ní ó máa bẹ ìyàwó fún oorun tàbí kíyàwó ó máa bẹ ọkọ fún oorun? Ǹjọ́ dá, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àgbéyẹ̀wò tó sì ń da ọ̀pọ̀lọpọ̀ lérú.
Bẹ́ẹ̀ni. Ṣẹ́ni tá a bá ní ká wò dáadáa, ibi tí ìfẹ́ bá ti wà dáadáa, kò yẹ kó máa bẹ̀rẹ̀ wọn, kò yẹ kó máa bẹ̀rẹ̀ wọn bọ́.
Bí Ọlọ́run ṣe tó, tóbìnrin gan bá ń fẹ́ oorun, ọ̀n lè sọ pé mo fẹ́ nǹkan báyìí.
Bóò ni ó ṣe á wí?
Ọ̀rìn lè sọ, á máa lo body language.
Bí star.